Shall be what God says I would be. This new year, I shall be the head and not the tail. Whatever I lay my hands upon shall prosper.
Àkórí ọ̀rọ̀ wa tí òní sọ pé
And the topic of our word today say,
Ẹ̀mí Mímọ́ agbára onígbàgbọ́.
Holy Spirit, the power of Christian.
Ẹ̀mí Mímọ́
Holy Spirit
agbára onígbàgbọ́.
is the power of the Christian.
Wọ́n máa ń sọ pé Kírísítẹ́nì láìsí Ẹ̀mí Mímọ́, ó dàbí nípa ọkọ̀ tí kò ní epo.
A Christian without the Holy Spirit is like a vehicle without fuel.
Mi ò mọ bí ẹ̀yìn ẹ̀ ṣe fẹ́ dára tó, láìsí epo kò lè kúrò lójú kan ṣoṣo.
I don't know how the engine is good. Without fuel, it cannot go anywhere.
Kí a lọ sí ibi tí wọ́n ti ń ta mọ́tò ká ra tí arọ́bà mọ́tò.
And to went to where they are selling a new car and buy a new one, a new engine, new battery, and a new body, a new tire, And a car
Ẹ́ńjìn tuntun, bátìrì tuntun, bọ́dì tó ṣe dára, táyà tuntun lẹ́sẹ̀ mọ́tò. Tí ì bá sí epo,
without fuel, It is not useful.
kò wúlò. Bẹ́ẹ̀ náà ni Kìrìsìtẹ́nì,
Also, a Christian,
ọmọlẹ́yìn Jésù,
a disciple of Christ,
tí kò ní Ẹ̀mí Mímọ́,
that doesn't have the Holy Spirit,
kò lè rìnrìn àjò ìgbàgbọ́.
He cannot be in this Christian way.
Á máa wà lójú kan ṣoṣo.
He will just be in a standing way.
Ẹ̀mí ló ń ṣe àpèjúwe ọmọlẹ́yìn Kristi pé eléyìí ọmọ Ọlọ́run ni.
It is the Holy Spirit that describes a Christian that this one is a disciple of Christ.
Jẹ́ àwọn àpèjúwe rẹ̀ lẹ́nu ẹni tí a ń tẹ̀lé tó jẹ́ Jésù Olúwa wa.
In the example of life, the person that we are following is the Christ our Lord.
Nínú Mátíù orí 3.
In the book of Matthew chapter 3,
Mátíù orí 3,
the book of Matthew chapter 3,
láti ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 15 sí 16.
From verse 15 to 16.
Sí to 17, yes.
Jésù sì dáhùn, ó sì wí fún un pé, jọ̀wọ́ rẹ̀ bẹ́ẹ̀, nítorí bẹ́ẹ̀ ni ó yẹ fún wa láti mú gbogbo òdodo ṣẹ. Bẹ́ẹ̀ ni ó jọ̀wọ́ rẹ̀. Nígbà tí a sì baptisi Jésù tán, ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá. Sì wò ó, ọ̀run sì ṣí sílẹ̀ fún
Sì wò ó. Ọ̀run ṣí sílẹ̀ fún.
Ó sì rí Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí
Ó sì rí Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ bí àdàbà.
Ó sì bà lé.
Ó sì bà lé.
Kíyèsí, ohùn kan jáde láti ọ̀run wá.
Sì kíyèsí, Ohùn kan jáde láti ọ̀run wá.
Wípé, èyí ni àyànfẹ́ ọmọ mi,
Ó wí pé, èyí ni àyànfẹ́ ọmọ mi.
Ẹni tí inú mi dùn sí gidigidi.
Yes. Before you can be identified as a child of God,
Kó tó lè di pé a dá ọ mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run,
you must be baptized by the Holy Spirit.
O gbọ́dọ̀ gba ìrìbọmi ti Ẹ̀mí Mímọ́.
Bó ti wù kí iṣẹ́ ìsìn rẹ bó ti wù kó lágbára tó,
No matter how your service is powerful,
bó ti wù kó lẹ́wà tó,
no matter how beauty is it,
mi ò mọ̀ bó ti wù kó mọ Bíbélì tó,
no matter how you know the scripture,
tí ì bá sí Ẹ̀mí pẹ̀lú rẹ,
without the Holy Spirit in it,
kò sí ìdánilójú pé ọmọ Ọlọ́run ni ọ́.
There is no identification that you are a child of God.
Ìdí ni tó bí ẹgbẹ́ fi ṣe pàtàkì fún ọmọ Ọlọ́run kọ̀ọ̀kan láti wọ́n ṣe àwárí Ẹ̀mí Mímọ́.
This is why there is compulsory for each children of God to seek for the Holy Spirit.
Lẹ́yìn tó gba Jésù tí ó ṣe ìrìbọmi, dandan pé kó pòǹgbẹ fún un láti ní Ẹ̀mí Mímọ́.
After you have accepted Jesus Christ and been baptized in His water, it is compulsory to ask for the Holy Spirit. Without the Holy Spirit,
Wọn ò lè rìnrìn àjò ìgbàgbọ́.
You cannot walk in this Christian way.
Torí ẹ̀pọ̀ ìlú máa wá Fi òye yé ọ ní tìrìn tó fẹ́ rìn.
Because it's this Holy Spirit that will be guiding you, directing on how you are going to walk.
Ó kù díẹ̀ kí Jésù parí iṣẹ́ ìránṣẹ́.
It is about for Jesus Christ to finish his ministration.
Àwọn àpọ́sítélì bẹ̀rẹ̀ sí ká ọ́n kárí sọ.
And the apostles, they are now describing.
Wọ́n ní ìbànújẹ́.
They are not sad.
Wọ́n ti ń rí òye pé Jésù Kristi ti fẹ́ fi wọ́n sílẹ̀.
They are not be having observation of Jesus about to leave them. And he called them.
Ẹ má banújẹ́.
Don't be sad.
Àǹfààní ló máa jẹ́ fún yín.
It will be a privilege for you.
Tí n bá kọjá lọ, mi ò ní fi sílẹ̀ láì ní bàbá.
If I go, I will not left without having a father.
Màá rán ẹnìkan wá sí ọ̀dọ̀ yín.
I will send someone to you.
Eléyìí ni Ẹ̀mí Mímọ́.
And this one is Comforter.
Yóò máa fi òye yé yín ní ti ohun gbogbo.
It will guide you and direct you What I have told you before.
Àwọn tí mo ti bá yín sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí. Yóò máa fi òye yé yín.
It will enlighten you, which is a sin, And which for judgment.
Èyí tó jẹ́ ẹ̀ṣẹ̀ àti tó jẹ́ ìdájọ́. Kò pẹ́.
And it's not too late.
Jésù parí iṣẹ́ ìránṣẹ́.
And Jesus finished his ministration.
Àwọn ọmọ ẹ̀yìn bẹ̀rẹ̀ sí ká wọ́n bẹ̀rẹ̀ sí sá kíjokíjo.
And the disciples now start to run here and there.
Wọn ò lè rìnrìn àjò ìgbàgbọ́ mọ́.
They cannot walk in this Christian way anymore. The fear came.
Ìpayà dé.
And the fear came.
Wọn ò tiẹ̀ mọ tó lè sọ mọ́.
They didn't know what to say about anymore.
Jésù bẹ̀rẹ̀ sí yọ sí wọn.
And Jesus now be appear to them.
Ẹ má bẹ̀rù.
And don't be afraid.
Ṣé ẹ rántí tí mo sọ fún yín?
Do you remember what I have told you?
Ohun tó ṣẹlẹ̀ rèé.
This is what happened.
Ẹ má ì tí kúrò ní Jerusalem yìí.
Don't leave this Jerusalem.
Torí ẹ ò ní ohun tí ẹ lè sọ.
Because you doesn't have anything to say.
Àwọn agbára ìbílẹ̀ kò sí fún yín.
And the power that will make you to walk is not with you.
Ẹ ò ní ẹ̀mí ìgboyà mọ́.
You doesn't have the spirit of boldness.
Èmi náà kí n pé ìwà rẹ̀ ti dé sí yín.
I know that now you are not be afraid.
Mo ṣe ń lọ yìí.
But as I'm going, And when I go to heaven, he that have made the promise, I will send it to you.
Tí n bá gòkè ní ọ̀run. Ẹni tí mo ṣèlérí ẹ̀ fún yín. Màá rán sí yín. Ẹ jẹ́ lọ sínú Ìṣe Àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8.
Book of Acts chapter 1 verse 8.
Yes, kíákíákíákíá. Acts.
Ìṣe Àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8.
Ṣùgbọ́n ẹ̀yin yóò gba agbára.
Ṣùgbọ́n ẹ yóò gba agbára.
Nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín.
Nígbà tí Ẹ̀mí bá bà lé yín.
Ẹ sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù.
Ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù.
Àti ní gbogbo Jùdíà.
Àti ní gbogbo Jùdíà.
Àti ní Samaria.
Àti ní Samaria.
Àti títí dé òpin ilẹ̀ ayé.
Àti títí dé òpin ilẹ̀ ayé. No wonder.
Àbájọ.
Tí o ò lè fi wàásù ìhìnrere Jésù.
That you cannot preach the gospel of You cannot preach the gospel of Christ.
O ò lè wàásù ìhìnrere Jésù. Torí kò sẹ́mìí mímọ́ nínú ẹ.
Because the Holy Spirit is not in you.
Tẹ́mìí bá ń gbé nínú ẹni.
If that spirit is dwell in you, You will have the boldness.
Wàá ní ìgboyà. Wàá ní ọ̀rọ̀.
You have the And you will be able to say it.
Wàá lè sọ jáde. Ṣùgbọ́n kò lè gbé nínú ẹ.
But it's not in you.
Kò ní ẹ̀mí ẹ.
You doesn't have that spirit.
Ẹ̀mí yóò sí.
That the Holy Spirit is not in you.
Tẹ́mìí ẹ bá dé.
If it comes, And if it comes,
Tó bá sọ̀kalẹ̀ dé. Wàá ṣe kọjá agbára ẹ̀.
You will do more than your power.
Pétérù.
Peter, He cannot preach the gospel.
Kò lè wàásù. Lẹ́yìn tí Jésù Kristi gòkè lọ sọ́run.
After the resurrection of Christ, After Christ was slain on the cross, There's no word anymore.
Àgbélébùú. Kò sọ̀rọ̀ mọ́. Ọmọ kékeré ló tọ̀ wá.
Just a little child just come to him And he said, "You are one of them."
Ó bí pé àánú wọn ni. Mi ò pẹ̀lú wọn o.
I say, "I am not one of them. I am not one of them. I am not his disciple. I am not his disciple." Why?
Kò sí Ẹ̀mí Mímọ́ nínú ẹ̀.
Because the Holy Spirit is not in him.
Kò sí nínú ẹ̀.
It's not in him.
Ó tún fi ara ẹ̀ ré.
And he cursed himself.
Torí ẹ̀rù àwọn Júù.
Because of the fear of the Jews. But immediately that the Holy Spirit was descended, That was descended to the life of Peter.
Tí Ẹ̀mí Mímọ́ dé. Pétérù. Lọ́dọ̀ àwọn àgbààgbà.
He stand in the presence of the elder with boldness, With boldness, With boldness.
Ìgbóyà. Pẹ̀lú ìgboyà. Ó bá wọn sọ̀rọ̀.
He speak to them.
Ó bá wọn sọ̀rọ̀.
He speak to them.
Ó bá wọn sọ̀rọ̀.
He speak to them.
Wọ́n tẹ́tí sí i.
They listen to him.
Ohùn ẹ̀ yé wọn.
And his voice, they understand his voice.
Ó yé wọn.
They understand his voice.
Wọ́n bi léèrè.
And they now ask him, "What do you want us to do right now?
Kí ló fẹ́ ká ṣe nísinsìnyí? Tó sọ.
We have heard what you say."
Ohun tó sọ ti yé wa.
We have understand what you have said. What do you want us to do right now?
Wípé nítorí náà, ẹ ronú kẹ́ ẹ pìwàdà.
And Peter now said, so therefore, Repent So that your sin may blot out.
Kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Ìtura bá lè wá látọ̀dọ̀ Ọlọ́run.
So the time of revenge May come from God.
Bíbélì wípé parí ọ̀rọ̀ rẹ̀,
Bible now said, after he has concluded his word,
àwọn 5,000 gbàgbọ́
and 3,000 was saved At once.
lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹni tó sá kiri, ẹni tó sẹ́ Jésù
He that denied Jesus because of the fear, because of the afraid, He doesn't know what he's going to say.
torí ìbẹ̀rù, nítorí ìpayà, kò mọ ohun tó máa sọ mọ́. Kò sí Ẹ̀mí Mímọ́.
And when there's no Holy Spirit, if he doesn't have the Holy Spirit, if he doesn't have Holy Spirit, There's no way to be saved.
Bí ò bá lẹ́mìí mímọ́, bí ò bá lẹ́mìí mímọ́, agbára àtilà kò sí. Ohun tó ń là kọjá yìí, ìrìnàjò á sú ọ.
Upon what you are passing through, And you be tired of this journey, You will not know what the next thing to do.
Ohun tó máa ṣe mọ́. Torí pé kò sí Ẹ̀mí Mímọ́ náà wọ̀ yìí.
Because there's Holy Spirit that will direct you.
Nínú.
There's Holy Spirit that will comfort you.
Pétérù tó tún lọ.
And Peter now was still continue And preaching the gospel.
Tún wàásù. Lẹ́ẹ̀kan ṣoṣo.
And once again, And we still see 5,000 people That believe in Christ.
Bí 25,000. Tún gbàgbọ́.
And Peter, Peter, He that was running here and there before, if the Holy Spirit come, You will not run for anyone.
Pétérù, ẹni tó ń sá kíjokíjo. O ò lè sá fẹ́nikẹ́ni. Ẹ̀mí Mímọ́ kò sí nínú ẹ.
But because the Holy Spirit is not in you, That's why we are afraid of witches.
Oṣó. Bẹ̀rù àjẹ́.
That's why we are afraid of wizards.
Kò mọ ohun tó máa bá níbẹ̀.
He doesn't know what you are going to meet there. He doesn't know what you are going to say.
Ohun tó ń là kọjá.
What you are passing through.
Sùúrù ẹ̀ ò gbé mọ́.
Your peace cannot enjoy it anymore.
Ìwọ náà kọ́.
It is not you.
Ó ju ẹ̀mí ẹ lọ ni.
It is more than your capacity. But there's someone.
Ẹnì kan ń bẹ.
But there's one spirit.
Ẹnì kan ń bẹ.
But there's one spirit Which we call the Comforter.
Olùtùnú. Olùtùnú.
The Comforter.
Olùtùnú.
The Comforter.
Bá wọnú ayé ẹ.
If he come to your life, What you are passing through, He will tell you that this one is not is for your It is preaching.
Ohun tó ń là kọjá. Á sọ pé eléyìí kò ṣòro. Iṣẹ́ tó wà Á máa fọ gbogbo yé ọ.
And you will be enlightened in all things. You will be enlightened in all things. Brethren, You need it.
O nílò rẹ̀. O nílò rẹ̀.
You need it.
Olùrànlọ́wọ́ rẹ ni.
He is your helper.
Alátìlẹ́yìn rẹ ni.
He is your backward.
Agbára rẹ ni.
He is your power.
Òun ló máa mú ọ rìnrìn àjò ìgbàgbọ́.
He is one that will make you to walk the way.
Bí ò bá ní, Bí ò bá ní, ó máa ṣòro.
If he doesn't have it, if he doesn't have it, It will be difficult.
Ó máa ṣòro.
It will be difficult.
Ó máa ṣòro.
It will be difficult.
Torí ọ̀nà tá ń tọ̀ yìí,
Because this way that we are in, we have not passed through before. We have not passed through before.
Kò rọrùn.
And it is not an easy way. It is a difficult way. It is a difficult way.
Tí wọ́n lè rìn.
Those that can be in this way, those that can walk in it, Those that can sing In Christian way, Those that can sing In their problem, Those that can sing In their tribulation, those that can sing In the problem.
Kọrin. Nínú àjò ìgbàgbọ́. Lè kọrin. Nínú ìṣòro. Àwọn tó lè kọrin. Nínú ìdààmú. Nínú wàhálà. Àwọn tẹ́mìí wọn ṣamọ̀nà.
Are those that the Holy Spirit are guided.
Arákùnrin àti arábìnrin.
Brother and sister,
Ìwọ ló ní.
You are the one that have it, it belongs to you.
Ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀.
He was talking to some people.
Ní fún yín ní ìlérí náà.
He said that for you it is promised, And for those that are we call, And those that call are we.
Àti fún àwọn tí wọ́n tún pè. Àwọn tó pè é ní àwa. Àwọn tó bá sọ̀rọ̀ ńjọ́sí àwọn àpọ́sítélì.
Those that speak to in the old and those the apostles.
Ṣé ni kó ṣàwárí ẹ̀?
Is for you to seek for him.
Báwo ló ṣe lè ní?
How can you have it?
Wọn kì í fowó rà á.
They do not buy you with money.
Ó rántí Élímà oṣó.
Don't you remember the Elima?
Tó ríṣẹ́ yẹn lọ́wọ́ Pétérù.
And he saw the work of Peter, and he now came and put his hand in his pocket And said, "Sell it for me.
Fún mi. Ẹ tà fún mi.
Sell it for me."
Pétérù ní.
Peter said,
O fẹ́ di ẹlẹ́mìí mímọ́. O fẹ́ di ẹlẹ́mìí mímọ́. You want to pay cost for Holy Spirit.
O fẹ́ san fún Ẹ̀mí Mímọ́.
Ah, owó ẹ̀ kó ṣègbè pẹ̀lú ẹ̀.
And you should be buried with your money.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Immediately They receive call.
Gba ìpè yẹn. Kò sí ọ̀nà tó lè gbà Ẹ̀mí mímọ́. Kò sí ọ̀nà tó lè gbà.
There's no way that can Receive the Holy Spirit Except you give your life to Christ.
Láti rí gbà. Àfi kó o fayé ẹ fún Jésù. Fún ìrònúpìwàdà tó jinlẹ̀.
And to have a deep repentance.
Tó jinlẹ̀.
To deep repentance.
Kó o sì ní ìgbàgbọ́.
And have faith.
Bí o bá gbàgbọ́, wàá béèrè lọ́wọ́ Ọlọ́run.
If you have faith, you will ask From God.
Á sì fi fún ọ.
And He will give it to you.
Ìwọ ló ní.
Because it belongs to you.
Láì ní o ò lè rìnrìn àjò
You know that without having you cannot be in this Christian way.
Èmi àti ẹ ló ṣèlérí ẹ̀ fún.
And it's for you and him.
Ǹjẹ́ o nílò Ẹ̀mí Mímọ́?
Do you need the Holy Spirit?
Ǹjẹ́ o mọ̀ pé ó wúlò fún ọ?
Do you know that it's very useful for you?
Ǹjẹ́ o mọ̀ pé ó wúlò fún ọ?
Do you know that it's useful for you?
Bí o bá mọ̀ pé ó wúlò fún ọ.
If you know that it's useful for you,
Matthew orí 7 ẹsẹ̀ 7.
The book of Matthew chapter 7 verse 7.
Ó ní ẹ béèrè.
He said, "Ask, Ask, Ask, And shall be given unto you.
Ẹ béèrè. Ẹ béèrè. A ó fi fún yín. A ó fi fún yín.
It shall be given unto you. Knock, And it shall be opened unto you.
A ó ṣí sílẹ̀ fún yín. Kiri.
Seek, And you shall find."
Ẹ ó sì rí gbà. Lónìí a fẹ́ béèrè.
Today we want to ask.
A fẹ́ béèrè.
We want to ask.
Kíyèsí.
I observe that the Spirit is not in you.
Ẹ̀mí kò sí nínú ẹ. Ẹ̀mí ò sí nínú ẹ.
It's not in you.
Tó bá wà nínú ẹ ni, ìrìn ò ní rí báyìí.
If it is in you, And your way, your journey will not be like this.
Tó bá jẹ́ lóòótọ́ ló wà nínú ẹ ni,
If it's truly that is in you,
o ò ní ṣe gbàgbọ́ báyìí.
You will not do a Christian life like this.
Bí ó bá dé, wàá lè sáré.
If it comes, You'll be able to run.
Ó ní kò tí ń late sí church.
And don't you see now that you are not late to church?
Ó ṣọ́ọ̀ṣì jẹ.
Don't you see now you are not missing the program?
Iṣẹ́ ìsìn ẹ tí o ti wọ́.
Don't you see now that your service has now late?
Láìsí Ẹ̀mí Mímọ́ a ò lè please Ọlọ́run.
Without the Holy Spirit, we cannot please God.
Kò ṣeé ṣe.
It is impossible.
Ẹni tá ń bá rìnrìn àjò.
Because the one that we are walking God that we are walking, Jesus is God of the Spirit.
Ọlọ́run tá ń bá rìnrìn àjò. Ọlọ́run ẹ̀mí ni. Ara ò lè ṣiṣẹ́ ẹ̀mí.
And the flesh cannot do the work of Spirit.
Ọlọ́run.
You need the Holy Spirit of God. Be in your feet.
Lórí ẹsẹ̀.
Be in your feet.
Lórí ẹsẹ̀.